Sìtáni ló dáa. Ó lè sùn náà ní Ádámù bá jẹ́ tí wàá ní kú. Ẹ wá rí kú tó le jù. Fìràkùlẹ̀ àyíbá. Kéèyàn ṣàfẹ́kù ẹni téèyàn fẹ́ràn. Àwọn afáà lọ gbé ọgbẹ́ ọkàn kan ní tí ò lóògùn. Tàbá ṣàfẹ́kù ẹni tí téèyàn fẹ́ràn. Ọgbọ́dọ̀ fẹ́ sì sọ. Ẹni tóbi jù yóò máa dá bọ́ọ̀rọ̀ ní sèwé yẹn fún àná Muhammad sallallahu alaihi wasallam. Ìjọ tó ṣàfẹ́kù ẹni tó fẹ́ràn jù. Ànábì bọ́n. Ìjọ tó ṣàfẹ́kù Amsa lójijì kọ̀mọ̀ pàmsà lè kú. Tí wọ́n tágẹ̀tì Amsa tó pa Amsa. Ànábì ní.
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به ولئن صبرتم لهو خير للصابرين واصبر.
Ànábì ìmọ̀ apá Amsa tó ní wọ́n pa Amsa. Ànábì ní Amsa yọ kẹtẹ pa yìí. Sẹ́bi tí èèyàn nípa di. Torí pé olólùfẹ́ ni ó ṣàfẹ́kù ẹ̀. Ó ní 70 máa pa bí Amsa yọ kan yìí. Ah, Ọlọ́run wa rí kó ti dùn. Ọlọ́run kọ́ kàlá. Ọlọ́run wa bá wí. Ọlọ́run wa sọ pé.
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به.
Gbẹ̀sán má jọ ta ẹyọ kan tó gbà lọ́wọ́ ẹ̀. Ẹyọ kan tí wọ́n pa nípa náà pa di.
ولئن صبرتم.
Nígbà tí wọ́n fọwọ́ ra yẹn lára, Ọlọ́run náà Musa lọ́wọ́ yìí sọ̀rọ̀ bá tó bá sùn wá lè ṣe sùúrù.
لهو خير للصابرين.
Sùúrù sì wá lóore fẹ́ni bá ṣe bá ti máa sọ fún prọ́fù lónìí pé wàrà yìí sọ̀ bá tù.
لهو خير للصابرين.
Lóore fẹ́ni tó bá ṣe.
واصبر.
Prọ́fù ṣe sùúrù.
وما صبرك إلا بالله.
Ọlọ́run tó bá náà pé sùúrù tí mo ní o ṣe, mo ní o ṣe torí èmi Ọlọ́run, èmi mo lámúsà mo sì gbá Ọlọ́run ló ní àdìwá sí Suleiman ìṣe